Bọ́dún bá dé, máa gbẹ́wù mi wọ̀, máa yá fijó bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ lọ́sibítù tí ò lè dìde o. Bóde bá yá, máa gbẹ́wù mi wọ̀, máa fijó bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ lọ́sibítù tí ò lè dìde o. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi dénúdénú, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì YouTube channel Gboyega Lawal TV, mo kí yín káàárọ̀ o. Gbogbo ara ni mo fi kí yín wípé ẹ kú àdúró tì mí. Ọlọ́run Elédùwà yóò dúró ti gbogbo wa. Owó lẹ fi ń ra dátà, owó lẹ fi ń ra káàdì, àsìkò yín lẹ ń fi sílẹ̀ láti gbọ́ tèmi. Ọba aláwùrà àbí tó lọ́run tó láyé yóò máa gbọ́ tiyín. Ẹ tún bá mi ṣá ètò elénìí lógúnlógún, lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, torí tá a fẹ́ sọ lónìí ó yàtọ̀ sí tá a ti ń bá bọ̀, ṣùgbọ́n tó bá gbọ́ ọ, yóò dẹ̀ ṣe àǹfààní fún ọ. Gbóyèga Lawal lórúkọ mi. Ìyẹn burú afájá àlọ́ àṣejù bàbá ọjọ́ jókòó olú ọ̀sán àgbẹ̀sìn àgbẹ̀ kan ò ní sògùn bí alárìnàká. Ìṣẹ̀dá àti ẹlẹ́dàá rẹ̀, orí níjẹ́ bẹ́ẹ̀. Orí mi àpérè, àyà mi àfobì kan. A kì í bòrìnbòrìn káyọ tẹsẹ̀ ẹlẹ̀ ọ̀pẹ̀ bí òde àwọ̀ ẹsẹ̀. Tó o bá fẹ́ kí ẹsẹ̀ rẹ kó ru orí rẹ àti àyà rẹ díbi ògo nínú ọdún tá a fẹ́ mú yìí, gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, yóò dẹ̀ wúlò fún ọ. O ò mọ̀ tẹ́lẹ̀, èmi fẹ́ já ọ sí ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe wàhálà káyé tí wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wọn ò rí èrè oko jẹ. Ọ̀pọ̀ ló ń wá ọkọ orí ẹ̀ tí ò rí, ọ̀pọ̀ ń wá aya orí ẹ̀ tí ò rí. Ẹlòmíràn fẹ́ ìyàwó orí ẹ̀ tán, wọ́n tún nara wọn jáde ni. Ó nídìí ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́, nǹkan kan ló ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, torí pé o ò rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, o ò rántí ẹlẹ́dàá rẹ nígbà tó dàgbà tán. Kò yẹ kó sánná ní, kò yẹ kó jìyà. Bàbá mi ló sọ fún mi kó tó kú wípé ọmọ ènìyàn ó gbọ́dọ̀ tún ẹlẹ́dàá rẹ̀ ṣe. Ìdí nìyẹn, ọ̀rọ̀ àwọn tó ń gbọ́ yàtọ̀ sí pé òun ṣètùtù, yàtọ̀ sí pé òun gbàdúrà. Kí ni wọ́n fi dá ọmọ? Kí ni wọ́n fi ń dá ọmọ nínú ayé? Tó bá yọ ọlọ́ọ̀kan, wọn ní lágbájá ló ń bọ̀ yẹn. Tó bá hùwà bàjẹ́, wọn ní lágbájá yẹn náà ni. Tó bá ṣe dáadáa ládùúgbò, lẹ́nu iṣẹ́, wọn ní lágbájá yẹn náà ni. Ṣé wọ́n mọ̀? Sọ ọmọ tá à ń sọ orí ni. Obìnrin tó gbọ́n, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ń tún orí wọn ṣe. Ẹlòmíì lè ná 1 million. Onímọ̀ ń parọ́, bọ́ bá ṣe mọ̀ tó lọ́ọ́ ṣe rí tó 1 million sí orí láti tún orí ṣe. Wọ́n á lọ sọ́dọ̀ àwọn hairdressers, wọ́n á lọ sọ́dọ̀ àwọn onígbàjámọ̀, bábà. Ẹlòmíì á ní wọ́n bò ń fa orí òun jọ́kẹta jọ́kẹta. Ẹlòmíì á ní wọ́n bò ń gẹ̀ ẹ́ ríkóbè, half draw back, aláṣemọ́lẹ̀ fún ọkùnrin. Ẹlòmíràn kẹ̀dẹ̀rẹ́ kò ṣe aláṣemọ́lẹ̀, á ṣáà dára sórí ara ẹ̀, ẹlẹ́dàá ẹ̀ ló ń tún ṣe. Obìnrin mi á tún ojú àti gbogbo tó wà níbi orí òun ló máa tún ṣe. Láyé ìjọ òun ó dikọ̀ lẹ́sẹ̀ kólóbá, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, jẹ̀ǹrọ̀ kan, alábẹ̀bẹ̀, àdìẹ́yìn, lóríṣiríṣi ni wọ́n fi ń tún ẹlẹ́dàá wọn ṣe. Ntí ò jẹ́ kó o tètè dìde nínú àdáwọ́lé rẹ, o ò tẹ́lẹ́dàá rẹ ṣe. Ọdún tuntun parí àti wọnú ọdún tuntun báyìí. Bẹ̀rẹ̀ láti inú ọdún tuntun yìí, máa tún ẹlẹ́dàá rẹ ṣe.
Èmi jọ́ mẹ́ta mẹ́ta ni mo ń tún orí mi ṣe. Tí n bá bólẹ̀ yóò ní ìsìn ẹ̀ mọ̀ pé lóòótọ́ ni. Mo sì máa ń rí ipa rẹ̀ nínú ìrìn àjò ayé mi. Kàrà tó fi tẹ́lẹ̀ dá rẹ̀ ṣe, irun wa kún, aṣọ ya, irun ta kókó, èròjà wèrè pé ò lákàsí àti tó rí ṣe àti tọrọ mátàrí bí eyín rẹ̀, ara tó rọ̀ mátàrí ni èyí gbọ́dọ̀ funfun, inú ẹlẹ́dàá rẹ̀ ó dùn pé ń tọ́lọ́ ń gbé ka àyíká òun òbóun tún ṣe. Wàá retí, wàá kó dọ̀tí bẹ̀ kó, wàá lálàáfíà. Irun péńpéjú wàá fà tó ní jọ̀nà kí irun gbọ̀n ò ní kún yàwòrì láìsí oní hip hop táwọn fi ń ṣiṣẹ́ ajé tiwọn. Ọ̀rẹ́ wa, àìtẹ́lẹ̀dá rẹ̀ ṣe ó ń ṣe okùnfà fún ìlọsíwájú rẹ̀. Bàbá sì tún ṣe tán báyìí, a máa wá wo obìnrin, a máa wo ọkùnrin. Níbẹ̀ ni ẹlẹ́dàá yóò ti fa ire ayọ̀ rẹ wá bá ọ. Gbogbo ẹ̀ náà kọ́ lé tutù, gbogbo ẹ̀ náà kọ́ làdúrà ń gbà mí. Ìgbọ́ràn ó máa ń sàn ju ẹbọ àti ètùtù míì lọ. Tó o bá gbọ́ràn lénìí, jẹ́ kó jẹ ọ́ lógún láti tún ẹlẹ́dàá rẹ ṣe. Ó máa ń gbàdúrà kan wípé kó lè gbé mi débi rẹ o, ẹsẹ̀ mi sìn mí lọ bí mò ń lọ o, ẹlẹ́dàá mi pa lẹ́yìn mi o, orí mi àpérè àyà mi àfobìkan ẹsẹ̀ mi bùrìnbùrìn kó gbé mi débi ayọ̀. Orí ọ̀hún tó wà ní tí wọ́n fi ń dá ọmọ tí wọ́n fi ń pè ọ́ sọ tún ṣe. Òun jẹ́ oríṣiríṣi orúkọ tẹ́ bá pè ọ́, wọn àti lè tọ́ka sí ọ tí wọn bá rí àtàrí ẹ̀. Tẹ́ bá tún wá fẹ́ júwe rẹ̀, wọn ní àǹtí tó dúdú yẹn. Kí ni jẹ́ dúdú? Dúdú tí wọ́n ń sọ fún ẹ, tí wọ́n ń sọ fún ẹ yẹn, dúdú tí wọ́n ń sọ fún ẹ yẹn, dúdú kan báyìí tí ó ní ìtumọ̀, òun ni wọ́n ń sọ fún ẹ. Di dúdú dúdú dúdú, wọn á ní ó dúdú mìnìjọ, wọn á ní ó kọ ìlà méje bàmú, wọn á ní pélépélé ló fi sẹ́ẹ̀kẹ́ rẹ̀ nínú orí ló wà, wọn á ní olówù ni, wọn á pè ní alábàjá irú ètò àlẹ́ ẹ̀kẹ́ mi. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ wọn á ní kẹ́kẹ́ ló sọ dùbúlẹ̀ bíi ti la tògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ wa, tó o bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀bẹ̀ òun ni mo bẹ̀ ẹ́. Orí ni àpérè, orí ni wọ́n fi ṣe kínni ni wọ́n fi dá ọmọ. Tún ẹlẹ́dàá rẹ ṣe, wàá gbọ́ o. Tó o bá ṣe bẹ́ẹ̀ nínú ọdún tuntun, wàá lówó mówó, wàá láyọ̀ máyọ̀, èrè gbogbo yóò sì máa sọ ọkàn rẹ. Aya ló ń fẹ́, wàá ráya orí ẹ fẹ́. Ọkọ ló ń wá, wàá rọ́kọ orí ẹ ní. Ìbùkún ló ń wá, ìbùkún ò dé bá ọ. Olè yóò máa bá orí lọ́wọ́ rẹ. Ní sísẹ̀ntẹ̀lé lọ́wọ́ máa jẹ́ǹjẹ́ fà. Àìsàn aburú kò ní kọlù ọ́. O ò mà ní di ẹrù àrùká. O ò ní dẹni tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé bó o lo sáré ẹgẹẹgẹ yìí. Ilé ẹ̀rín rẹ ò ní wó. O ò ní bùrìnbùrìn táwọn ẹ̀wọ̀n ẹ̀. Ayé ò ní já ọ ní pàṣán wọjà. O ò ní jẹ́ǹjẹ́ ọ̀tá rẹ. Ní agbára Elédùwà, ire gbogbo yóò máa sọ ọkàn rẹ ni. Ọdún tá à ń wọ̀ lọ yìí, ire ọmọ lé ọ kiri ni. Wàá di ọ̀gá owó, owó dìránṣẹ́ rẹ, ọmọ àrán iṣẹ́, ọmọ àrán owó níṣẹ́. Bí mo ṣe ń ṣàdúrà fún ọ yìí, gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí lórí YouTube channel Gboyega Lawal TV, bí mo ṣe wí fún yín, kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà o. Ojoojúmọ́ òun ni mò ń tún ẹlẹ́dàá mi ṣe. Àròrò orí má rọrùn gbé bá sọ̀rọ̀ àmọ́ tó èdè ilẹ̀ Yorùbá, orí mi mo tún ọ ṣe o. Ọdún tuntun tá à ń wọ̀ ọ lọ yìí, 2026 tá a ti wọ̀ yìí, ìṣẹ̀dá mi má jẹ́ ń dààmú kí n tó rówó. Olúwa o, owó níná má jẹ́ wọ́n mi, má jẹ́ kí n fi ìkanra gbọ́ bùkátà kó sí mi lọ́kàn, Má jẹ́ kí n lé alágbèsá. Ẹni orí bá tọ́ sí jẹ́ n lè máa ṣe fún un. Sọ mi lọ́wọ́ ọ̀tá, ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá tí ń bẹ lẹ́nu iṣẹ́, ọ̀tá àbí, ọ̀tá mọ̀lẹ́bí, ọ̀tá láàrin ẹbí àtọ̀gbà. Yàmíyà wọn o. Àwọn adùn bá rìn mọ́ jèrè ní ọdún 2026. Yàmíyà wọn. Ẹni tá a bá ṣe táyé yẹn fi lójútùú, táyé yẹn fi lójútùú nú ayé, jẹ́ wọn dá mi mọ̀. Tẹ́lẹ̀ dèmí bí tìrì ayé mi wà. Gbogbo ògùnmọ̀ tí wọ́n máa jókòó lórí ọ̀rọ̀ mi, tọ́lọ̀ mi ò fi gbọ́ jù báyìí lọ, tí ń fi ga jù báyìí lọ, Olúwa o, jẹ́ kánú wọn kò láti ṣe mí lóore. Oore mi tí mo ti rí jẹ́ ó tó ń lọ. Kọ́kọ́rọ́ ọ̀lẹ̀kùn ọ̀la, kọ́kọ́rọ́ ọ̀bùkún, kọ́kọ́rọ́ ọkọ̀ tuntun, kọ́kọ́rọ́ ilé tuntun tí wọ́n bá mi sí fi lé lọ, kí n máa sì n bá ti ṣe tán kó máa kík. Má jẹ́ ń ṣe wàhálà kí n tó rówó mọ́. Ọ̀rọ̀ díẹ̀, owó púpọ̀. Basọ̀run Gbénga Lawal lórúkọ mi. Tí n bá parọ́ pé mo ń tẹ́lẹ̀ dáa mi ṣe, ebi òun ni màá fi hàn yín yìí. Ìwọ náà lé ní tún ẹlẹ́dàá rẹ ṣe. Takoro wọ bí tí wọ́n ti ń tún orí ṣe, tí wọ́n ń sorí lóge, tí wọ́n ń sara lóge. Tún orí rẹ ṣe, ire yóò sì jẹ́ tiẹ̀ ní ọdún 2026. Títí ìgbà míì tí n tún bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìsítí tí ó sọ láǹfààní ní ìkànnì yìí. Ire o.